Ẹ kú dédé wòyí o, ẹ̀yin olùgbọ́ mi níbikíbi tí ẹ wà káàkiri ní àgbáńlá ayé. Orúkọ tèmi kò yí padà, Fẹ́mi Akínrímísí ni. Ní sáà yìí, ọ̀rọ̀ wà tí mo fẹ́ bá wa sọ. Nínú ìgbóhùnsókè mi ní amóhùnmáwòrán eléyìí tí mo ṣe ní àìpẹ́ yìí, mo rántí wípé mo bá wa sọ̀rọ̀, mo gbóhùnsókè wípé kí ni pàtó tó jẹ́ wípé ó ti jẹ́ ìgbáradì tí a lè sọ wípé àwa ọmọ Yorùbá tí à ń polongo ọ̀rọ̀ Yorùbá Nation yìí, kí ni ìgbáradì, kí ni ìmúrasílẹ̀ tí a lè sọ pé a ti ṣe, tí ó bá tiẹ̀ já gbára tí United Nations sọ wípé, "Ok, ẹ̀yin tí ẹ̀ ń polongo Yorùbá Nation fún self determination, ẹ wá gbà á, a fún yín lọ́gbọ̀n ọjọ́"? Báwo la ṣe fẹ́ sáré ẹ̀? Ta ni àwọn tó máa ṣíwájú? Ta ni àwọn tá a máa ní ká lọ gbà wá? Ṣé àwọn tá wà nínú ìlànà ni? Ṣé àwọn tá wà nínú Global ni? Ṣé àwọn tá wà nínú Yorùbá United ni? Ṣé àwọn tá wà ní Yorùbá Defence Group ni? Ẹ jẹ́ ká ronú ara wa jinlẹ̀. Ẹ jẹ́ ká mú èyí tó yẹ ká ṣe ká ṣe, kí ayé ṣe èyí tí ò tí ì yẹ ká ṣe. Ó tó gẹ́. Ijó ẹlẹ́yà káàkiri ìgboro, ó tó gẹ́. Ìsọkúsọ àwọn ọba, ó tó gẹ́. Àwọn tí wọn ò lágbára, tí agbára ò sí lọ́wọ́ wọn, tá à ń tanra wa wípé agbára wà lọ́wọ́ wọn, ìyẹn àwọn tá à ń pè lọ́ba àti àwọn tá à ń pè níjòyè. Ìmúrasílẹ̀, ìgbáradì wa, ó yá ní kíá, ní másá, lọ́gán. Báwo la ṣe máa ṣe? Ta ni nínú wa ajìjàgbara tí a máa sọ wípé ẹ síwájú? Àwọn Awólọ́wọ̀ wa ìní dà? Àwọn Akíntọ́lá wa àná dà? Ta ni nínú wa? Ṣé gbogbo kálukú tó ń kápá sókè, tó ń kápá sókè, olórí ni mí, mi ò ń ṣọ̀dọ́, mi ò ń ṣe ọmọ ẹ̀yìn, ṣé bá a ṣe máa ṣe rèé ní tug of war tá à ń ṣe lọ́wọ́ ní ajìjàgbara wípé a fẹ́ dá dúró nínú òmìnira ara wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tí àwọn kan ń kó ara wọn jọ pé àwọn ń pe ìpàdé ọ̀, àwọn máa fi ìpàdé kan sí ọjọ́ kan ní ọjọ́ iwájú tó ń bọ̀ láìpẹ́ yìí, wípé kí ẹgbẹẹgbẹ́ kọ̀ọ̀kan ká mú èèyàn méjì méjì wá? It's never done. It's not your place to tell us how many people are going to be representing each individual forums. Let everybody in those forums come forward. Every forum that is available, that is registered, that is working, let their leadership, and why by leadership I mean the president, the vice president, the secretary, the treasurer, the organizing secretary and financial secretary. Let them be present in that organization, in that meeting. That is when you can say, we the people of Yoruba descent in the diasporas assemble in conference to make a determination of our self-determination. Don't pretend to us, don't lie to us, don't camouflage us into saying, "Oh, à ń ṣe nǹkan kan, ṣùgbọ́n nǹkan míì lẹ wá ń ṣe." A mọ bó ṣe ń lọ, bó ṣèlú 1999 ṣe bẹ̀rẹ̀ rí. Àní gbà torí kẹ́ ẹ má sọ wípé Yorùbá ò fohùn ṣe kan ńgbà ilẹ̀ máa sọ wípé èpè arólẹ̀ kan ló mú yín. Èpè arólẹ̀ ò mẹ́mí o. I proactive in my thoughts. My thinkings are not thoughtless thoughts. Yes, I am very humble to my core, but I don't take what I will not tolerate. I don't accommodate it. And none of us should do that. So, ẹ̀yin tí wọ́n ti convene láti convene wípé kẹ́ ẹ parí ìjà fún àwọn àgbàlagbà, iṣẹ́ yín yàtọ̀ sí wípé kẹ́ ẹ pe ìpàdé àwùjọ àwa ọmọ Yorùbá dédé tó ń bẹ ní òkè òkun. Tẹ́ ẹ bá wá máa ṣe, Ọlọ́run á fún yín ṣe, ṣùgbọ́n ẹ lè ní pé kí ẹgbẹ́ kọ̀ọ̀kan ká mú méjì méjì wá. You are putting round pegs in a square hole, nítorí pé láàárín president àti secretary tẹ́ ẹ pè, guess what? Ẹ máa yan treasurer láàárín president àti secretary, ẹ máa yan Organizing secretary láàrin president àti secretary. Ẹ máa yan financial secretary láàrin president àti secretary. It's never done. Don't be putting square pegs in round holes. Let president, treasurers, financial secretary, organizing secretary and so on. At least ó gba èèyàn méje ní láti dá ẹgbẹ́ sílẹ̀, láti gbé ẹgbẹ́ tó ní làákàyè kalẹ̀. Ẹ yé ṣe bíi tàtijọ́. Eléyìí ò kì í ṣe iṣẹ́ ìjọba Kìrìsìtẹ́nì tẹ́ ẹ̀ ń sọ wípé bí ó ti wà láti kọ́ ṣe pé ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa wà. Tàwa ọmọ Yorùbá kọ́ lọ́tẹ̀ ikọ́. Ẹ̀yin tí wọ́n péjọ tá kójọ táníkẹ́ parí ìjà, mo gbéde fún yín, mo gbóṣùbà fún yín. Ẹ̀yin 08 or G8, mi ò bú yín, mi ò ṣá yín, ṣùgbọ́n ẹ tún lọ ṣe àpérò méjì méjì yẹn kò tó láàrin àwọn ọmọ Yorùbá táwa ní diaspora. A kì í ṣọmọ àná. Àwọn ọmọ tiwa tó wà ní diaspora yìí, wọ́n máa pẹ̀lú àwọn tá máa lọ ṣe ìjọba yẹn ní orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé kí ni, àwa irú èmi báyìí, mo ti kọjá ẹni tó ń lọ gbàpótí, nítorí pé kí ni, the technology is not in my favour. I'm not about to go and go back to school again. I have retired. I am not like the others that don't want to quit when the ovation is high. Mi ò ṣe àwọn Adébánjọ, mi ò ṣe àwọn Olúfàlàyé, mi ò ṣe àwọn Babangida tí wọ́n fẹ́ quit. You quit when the ovation is high. You have children that are graduates, that knows what to do, that knows the back of their hand from the front of their hand. Quit. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín jọ, tẹ́ ẹ kóra yín jọ, tẹ́ ẹ ń sọ pé ẹ̀yin ní aṣíwájú Yorùbá yẹn, ẹ̀yin kọ́, àwọn ọmọ yín ni. Ìran mẹ́ta òde ẹ̀yẹ kó tòṣì láàrin ẹbí. Tí àwọn tàtẹ̀yìnwá ò bá mọ ibi tá à ń lọ, táwa ti sìn ò mọ ibi tá à ń rè, àwọn tá ń bọ̀ lẹ́yìn wa tá ń jẹ́ àwọn ọmọ tàbá àwọn ọmọ ọmọ wa, wọ́n mọ ohun tó yẹ kán gbé ṣe. Ẹ lọ wo nǹkan tí àwọn ọmọ ọmọ yín ń gbé ṣe ní China. Ẹ wo nǹkan tí àwọn ọmọ ọmọ yín ń gbé ṣe ní England. Ẹ lọ wo nǹkan tí àwọn ọmọ ọmọ wa ń gbé ṣe. Ṣùgbọ́n àwa ta wà láfíríkà, a máa sọ pé Ọlọ́run á bá wa ṣe, Ọlọ́run á ṣe lórúkọ Jésù. Nonsense! Enough of this ridiculous thing. Enough of this ridiculous approach. It is time that we the people convene and have a conference of peace, a conference of agenda for Yoruba people. Enough. Yes, Papa Banji Akintoye, we accepted him as the de facto leader now. But after him, who? Who is next? Tá bá ní pé Yorùbá Nation rí ẹgbà, ta la tẹ̀lé bàbá Akíntóyè náà? Ta ló máa jẹ́ secretary general? Ṣé àwọn tán wà nínú ìlànà nìkan náà máa gbé fún, àbí àwọn tán wà nínú global? Ká máa ṣe sàkámàǹjẹ, ká máa ṣe ra wa, ká ní pé à ń ṣe pé à ń ṣẹgbẹ́. Ó yá, ó tó gẹ́ o, ó tó gẹ́. Tá a bá gbé ẹgbẹ́ kalẹ̀ nísìnyí tó máa ṣe àpérò dáadáa, tó múná wá, tó múná mọ́kò, tá à ń sọ pé ẹ káwọn kan ó pe ẹnìkan, káwọn kan ó pe ẹnìkan, ẹni méjì méjì kan ní nonsense. Ìlú la fẹ́ ṣe, kò kí ṣẹgbẹ́. Ètò òṣèlú dẹ̀ rí, igbá òṣèlú dẹ̀ ni. Tẹ́ ẹ̀ bá ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe, ẹ wo nǹkan tó máa ṣẹlẹ̀. Àwọn politician tẹ́ ẹ ń sọ pé wọ́n bá wa dá sí nísìnyí, àwọn tí wọ́n ń jẹun tí wọ́n kì í jà, àwọn náà máa já máa yín lọ́wọ́ o. Mark my word for it, torí I know Yoruba people, we are stubborn,